Pọ̀ tán. Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Kìnìún olóòlàjù dé, gbogbo ẹranko náà gbọ́ ẹ̀bí là. Al-Iyamoye TV rédíò, Ọlọ́run ló dé wa ládé.
Bẹ́ẹ̀ ni, àwa là ń kọ́ ọmọ lédè. Orí ìkànnì wa Aliyamoye TV and Radio, níbẹ̀ náà la wà yìí. Fún àǹfààní ẹ̀ tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa àbí ẹ ṣẹ̀ ń wo ìkànnì yìí fún ìgbà àkọ́kọ́, ètò wa Ìfẹ́dayọ̀ òun náà ló ń dé sétí ìgbọ́ yín. Orúkọ tèmi ò yí padà, èmi ọmọ yín náà ni Adébáyọ̀ Ṣódìmú. Èmi á máa sọ pé èmi bàbá ẹnìkan, ọmọ ẹnìkan, ọkọ ẹnìkan. Èmi náà lọmọṣẹ́ ẹnìkan, ọ̀gá ẹnìkan. Èmi lọmọ Olúgùn àṣèdèṣẹ̀yọ̀. Ọba ń dádé, Olúgùn ń dádé, ta ni ọba dádé bí ọba ṣọba?
Tọ́ ẹ̀yin ará mi nílé, ẹ káàsán, a kú àtàárọ̀, a sì kú bójú ọjọ́ ṣe rí lówùúrọ̀ yìí. Ìfẹ́dayọ̀ lètò tó ń gorí ìkànnì Àlìyámóye TV and Radio. Ẹ̀yin ẹ ṣáà ti lọ sórí YouTube yín, ẹ tẹ Àlìyámóye TV and Radio, lẹ bá ti search fún kedere báyìí ló máa gbé wa wá.
Gbogbo ètò wa pátá lè máa láǹfààní láti máa wò níbẹ̀.
Èmi lọmọ lọ́tà odò, èmi lọmọ aródẹdẹ wọ́ mi, èmi lọmọ ọ̀tàǹbálá yìí yìọ̀, èmi lọmọ yíyọ yìí ọ̀pọ̀ lodò ọba. Orúkọ tèmi ò máa yí padà, Abbas Jùmọ̀kẹ́ ni mò ń jẹ́.
Ní ọmọ Amusa, Ràúfù ọkọ Súrájà tùmí máa gbọ́ ní kútọ́.
Ẹ wo àròjọ mùsùlùkùn, ẹ jẹ́ ká bọ́ sáàrin agbami ètò nísànsán. Gẹ́gẹ́ bá a ti ṣe máa ń sọ fún wa lórí ètò yìí, Ìfẹ́dayọ̀, ètò yìí ò sí láti fi ba ẹnikẹ́ni lórúkọ jẹ́ àbí láti fi bú ìdílé kan, àmọ́ láti máa fi dára lẹ́kọ̀ọ́ ní gbogbo ìgbà. Oríṣiríṣi ọ̀nà la dẹ̀ ń gbà wá. Àwa gan ni ó jẹ́ kó máa pè ní aláràgbà yìí dá.
Aláràgbà yìí dá.
Ṣùgbọ́n lẹ́ni a fẹ́ bá wa sọ̀rọ̀, a wá láti ní bá a fẹ́ act bá a ṣe máa ń ṣe tó bá dẹ̀ já sí bẹ́ẹ̀ náà, ṣùgbọ́n a máa ń fẹ́ jẹ́ kó yẹ̀yìn èèyàn bí ó ṣe jẹ́ ká jọ máa ṣe nínú ìdílé, àbí tá a bá ní nǹkan kan tó ń ṣẹlẹ̀ láàárín àwọn ìdílé, ẹ lẹ́tọ̀ọ́ láti pè wá ká jìjọ fi ọ̀rọ̀, ká dẹ̀ fi kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, torí ọ̀pọ̀lọpọ̀ ìdílé ló wà tí irú nǹkan báyìí ń ṣẹlẹ̀ ń bẹ̀, ṣùgbọ́n tí wọn ò mọ̀nà àbáyọ.
ọ̀rọ̀ jomitoro
Ìdí nìyí tá a ṣe gbétò yìí kalẹ̀. Ìyá àfẹ́.
Olówó orí mi.
Ìrìn àjò tá a rìn lọ́sẹ̀ yìí pọ̀, ṣùgbọ́n àwọn nǹkan kan ṣẹlẹ̀ tó ṣe pé tí a bá tún gbọ́ nǹkan míì wá o pé ah, lórí ọ̀rọ̀ ìfẹ́ yìí náà, ó tiẹ̀ ti débi pé ẹ̀rù ń ba ọmọge míì láti ní pé marry.
Ọ̀ tí ẹ fẹ́ lọ lé ọkọ.
Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn ọ̀dọ́ tó jọ́kùnrin náà, ẹ̀rù ń bà wọ́n láti sọ pé ah, ǹjẹ́ àwọn tí ẹ lè gbéyàwó sílé tí wọ́n bá ń gbọ́ oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀. Kó tó di pé mo mú ṣẹlẹ̀ tètè ní ìwá pẹ̀lú ìrìn àjò tá a rìn, ẹ jẹ́ kí a sáré jókè lọ́hùn. Kẹ́ ẹ tiẹ̀ lọ gbóhun tá à ń tà ní ilé iṣẹ́ wa Aliyamoye TV and Radio. Ẹ̀yin náà lè gbé polówó ọjà yín wá kó tó di pa àparí ètò. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ lè pè wá sí, a máa fún yín. Ẹ ká sáré dókè lọ́hùn ká lọ polówó nǹkan tá à ń tà.
Ìfẹ́ tẹ̀rí yẹn, ìfẹ́ tẹ̀rí yẹn làlá kọjá òfin òye. Ẹni tá ò bá fẹ́ o, òun nílé ẹ̀ ń jìn. Ẹni tá ò bá fẹ́ o, òun nílé ẹ̀ ń jìn rẹpẹtẹ.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those who work in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure USA and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for?
Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tours.
Láàrin bàbá pẹ̀lú ọmọ tó bí o, òun náà ló ń bẹ láàrin ẹbí o, tó fi ń bára àwọn ṣọ̀rẹ́ lọ́jọ́kọ́jọ́.
Ẹ káàbọ̀ padà. Tasaf Hajj and Umrah Travels and Tours, òun náà ni ẹ gbọ́ ìpolówó wa yẹn. Ní ilé iṣẹ́ yìí, àwọn ò ní nǹkan méjì ju pé bí a ṣe ń múni rin ìrìn àjò káàkiri gbogbo àgbáńlá ayé. Yálà o fẹ́ lọ sí ìlú òyìnbó ni, o fẹ́ lọ sí ilẹ̀ mímọ́ tí a mọ̀ sí Mecca, ní èyí tí àwọn èèyàn wá ṣẹ̀ṣẹ̀ ń dé báyìí, àwọn tí wọ́n ti dé, kọ́lọ́run kó jọ̀ọ́ kó wa lásìkò yìí kó bá wa ṣọ́ wọn dé. Bàbá wa náà tí wọ́n wá jẹ́ olùdásílẹ̀ àti olùdarí ilé iṣẹ́ náà, bàbá wa Sheikh Abdulwasi Muhammad Tai Muhammad Mustapha, kọ́lọ́run bá wa lọ́rẹ̀ ní bàbá náà, kí Ọlọ́run bá wa ṣọ́ wọn dé láyọ̀ àti àlàáfíà àti gbogbo àwọn tí wọ́n kó lọ. Lọ́la láwùlà wàlà pátá Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín.
Pátá ìlà bìlà.
Bóyá máa jẹ́ nìyẹn. Ní orí Tasaf Hajj and Umrah Travels and Tours, iṣẹ́ táwọn ń ṣe bẹ́ẹ̀ nìyẹn. Ó fẹ́ lọ sí ibikíbi, ṣáà ti kàn sí wọn. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ lè pè wọ́n sí, àá fi sílẹ̀ náà lórí ètò. Lónìí, ìyáàfẹ́, táwọn kan á ní mẹ́wàá mẹ́wàá ń ṣẹlẹ̀ ní junior.
Mẹ́wàá nìkan kọ́.
Ní junior tí wọ́n sọ yẹn,
ogún ọgbọ̀n gan-an, igba ń ṣẹlẹ̀.
Tó bá mọ ìdí àmọ̀ pé ẹni tó bá
Igba ń ṣẹlẹ̀, ẹni kan ló mọ̀.
Lóòótọ́.
Wọ́n ní ìlú gángan ni.
Ó kọjú sẹ́yìn kan, Sẹ́lòmíì.
ó kẹ̀yìn sẹ́lòmíì. Bẹ́ẹ̀ ni.
Ìwọ tó bá wà nínú ìgbéyàwó, tọ́lọ́run bẹ ṣe tó lọ́kọ tiẹ̀, tẹ́ ẹ jọ ń gbé nílọ́kọ láya, tí ò rí dààmú kankan níbẹ̀, ó màmá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Máa dúpẹ́ ni o.
Tá a bá lọ sọ́wọ́n oríṣiríṣi ilé ìwòsàn,
kó dẹ̀ jókòó kó máa ronú.
Ẹlòmíì wà ńbẹ̀ tó ṣe pé marriage ló gbé débẹ̀ níbi wàhálà tó wà nínú marriage ẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, a fẹ́ kẹ́yìn èèyàn tẹ wà nílé kẹ́ bá wa dá sí. Ẹ lè pè wá lẹ́yìn ètò láti lè ní ká fún arábìnrin yìí nímọ̀ràn.
Nímọ̀ràn.
Ṣàdédé ni arábìnrin yìí pè wá pé nǹkan kan máa ń ṣẹlẹ̀, ó tiẹ̀ ti ń múra pé bóyá kóun lọ pokùnso àbóhùn tiẹ̀ lórí ọkùnrin ni. Kó tó di pé ó fẹ́ arákùnrin yìí, ó ti ní àwọn bíi méjì tó ti kọ́kọ́ fẹ́ bẹ́ẹ̀ tó ṣe pé ìgbéyàwó wọn yóò work, wọn ò láǹfààní láti fẹ́ra wọn. Ọlọ́run wá jàjà bá ṣe, ó ní adé orí tiẹ̀. Ṣé mọ̀, kò sọ́gbọ́n. Tá bá béèrè lọ́wọ́ àwọn tọ́jú òbí wa náà pé nínú ìgbéyàwó wọn, èmi àti ìyáàfẹ́ náà máa ń jà, ṣùgbọ́n ṣe létí kejì ò ní gbọ́ àbí tí kẹta láàrin ara wa, à parí ẹ̀ síbẹ̀. Ṣùgbọ́n ó lóun àti ọkọ òun, àwọn ní èdè àìyedè gẹ́gẹ́ bó ṣe sọ.
Bó ṣe sọ.
Ó wá wò pé kò fẹ́, ó jẹ́ èèyàn kan tí kò ń fẹjọ́ ọkọ ẹ̀ sùn. Àmọ́ àkókò yìí ni tó jọ̀rọ̀ arábìnrin yìí ló dé.
Ló dé sásìkò.
Ó dé sásìkò bó ṣe sọ. Níbẹ̀ ló ti wá pé ọ̀rẹ́ òun, kí ló ṣẹlẹ̀? Ìwọ àtọkọ ẹ, ẹ̀yin méjèèjì, irú ìfẹ́ yín lòun fẹ́, kò jẹ́ kó lè rí bẹ́ẹ̀. Ó ṣáà bá wọn ṣáájò, ó ní láti pe ọkọ, ó bẹ̀ sọ́tùn, ó bẹ̀ sósì. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ọkọ gbọ́, àwọn méjèèjì tí ń parí ìfẹ́ wọn. Ṣùgbọ́n nǹkan kan ṣẹlẹ̀ láàárín yẹn lọ́jọ́ tó lọ bá wọn parí ìjà yìí tó ṣe pé òun ló wá da ilé ọmọ arábìnrin yìí rú di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Kó tó di pé a tẹ̀síwájú, ẹ jọ̀ọ́ ẹ bá mi gbé sókè láàárín ìṣẹ́jú kan. Ìyáàfẹ́, Mi kẹ́ ẹ sọ́dọ̀ orin káwájọ máa fọmọ lùwọ́pọ̀.
Olówó orí mi. Ẹ̀yin aráalé, ẹ ní ọ̀nà wo tún ni àwọn bàbá ìfẹ́ àti ìyá ìfẹ́ tún gbà wọlé yìí?
Bẹ́ẹ̀ni, torí ọ̀rọ̀ yìí ṣe ní kàyéfì.
Torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó jẹ́ ohun tó ṣe ni ní kàyéfì tó dẹ̀ burú jáì. Tó jẹ́ pé àwa gan-an tó jẹ́ pé bá ṣe jọ ń ṣe tó nínú ilé wa, òye wa, ìfẹ́ kò fẹ́ lè máa gbé tó.
La ṣe èèyàn, bẹ́ẹ̀ ni.
Láti ní ká nà ń bẹ̀ ẹ́ Sáfẹ́fẹ́ fẹ́yin èèyàn, kẹ́ ẹ pè wá, àmọ̀ràn tí ẹ bá máa bá wa fún arábìnrin yẹn. Kí ni tó ṣẹlẹ̀ gangan náà? N tó ṣẹlẹ̀ ni wípé Láàárín bí ọ̀rẹ́ ṣe ń bọ́ sọ́tùn tó ń bọ́ sósì láàárín ọkọ àti ìyàwó láti bá wọn pẹ̀tù sí Aáwọ̀ tó wà láàárín wọn.
Láti bá wọn pẹ̀tù sááwọ̀ tó wà láàárín wọn.
Ń ṣe ni ọ̀rẹ́ ní kí ọkọ mú nọ́mbà wá pé òun á tún pè wọ́n Lẹ́yìn èyí tóun ti sọ yìí, òun á tún fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú wọn, òun á bá wọn sọ̀rọ̀, wọn á.
lè máa bá wọn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ kẹ̀, ìyàwó òkúkú lérò pé ṣẹlẹ̀.
Ìyàwó ò dẹ̀ ká kún. Ìyàwó ò kà kún rárá.
Ẹ̀yin tẹ́ ẹ jóbìnrin, ìyàwó ilé, ẹ máa dé.
Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀. Ẹni kí ló ṣẹlẹ̀ náà? Ó mà ga o. Ilé ayé yìí ó ga o. Èèyàn tó bá ń sọ pé èèyàn, èèyàn àbìdí
Àbìdí yàn yàn.
Lóòótọ́ lọmọbìnrin yìí gba nọ́mbà tó dẹ̀ ń pe ọkọ rẹ̀, tó ń bá sọ̀rọ̀ tútù, ó ń bá sọ̀rọ̀ tútù nípa ti ọ̀rẹ́ ẹ̀, bó ṣe lè máa ní sùúrù fún lé, bó ṣe lè jọ máa ṣe.
Ọ̀rẹ́ ẹ̀.
Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, bàbá àfẹ́.
Ṣàdédé ni arábìnrin kan tiẹ̀ rí wípé ah, ah, ọkọ òun ò máa tiẹ̀ wá sunlé bí ọjọ́ mélòó.
Ọkọ tí ó jẹ́ pé kò lè ṣe kó má wàá sunlé.
Kò dẹ̀ lè ṣe kó má wàá sunlé. Ó yá, ohun tó bá ń ṣẹlẹ̀, Ó wá bẹ̀rẹ̀ sí ní fúnmi fúnlẹ̀.
Ló bá di tí ò wálé wá sùn mọ́. Ó wá jẹ́ pé ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀ lọ́kọ ń wálé wá sùn.
Ǹjẹ́ ẹ tiẹ̀ lè nígbàgbọ́ pé ọ̀rẹ́ ọjọ́sí tó wá bá wọn pẹ̀lú síjà, òun máa ní ọkọ arábìnrin yìí lọ sùn?
Ọ̀dọ̀ ẹ̀ lọkọ dẹ̀ lọ sùn o.
Kò wá sùn bẹ́ẹ̀ lásán, ó wá di ohun tí ó ṣe pé wọ́n wá fúnra wọn lóyún.
Wọ́n tún wá fúnra wọn lóyún.
Ah!
Ṣe rí i pé ó ṣe ni ní kàyéfì?
Arábìnrin wa wò pé lóòótọ́ wọ́n ní kò sí ohun tí ò ṣẹlẹ̀ rí lábẹ́ ọ̀run, àmọ́ ẹni tó bá kàn ló mọ̀.
Lábẹ́ ọ̀run.
Tó bá débẹ̀ lómi, bóníkálùkù ṣe lè handle situation ó yàtọ̀ọ̀tọ̀. Arábìnrin ti wá rò débi pé nígbà tó fi àwòrán ẹ̀ hàn wá, bó ṣe rí tẹ́lẹ̀ àti bó ṣe rí nísìnyí, wá rí i pé ah, nǹkan kan ń ṣe é.
Ó tiẹ̀ ti rò pin, ó ti bọ́ sókun àyẹ̀. Ṣe lẹ máa rò pé kó èdè níbi tó ronú dé.
Nǹkan kan ń ṣe é. Eléyìí la wá ní a fẹ́ sọ fún èèyàn pé kí ni kárábìnrin yìí ṣe. Torí èyí ọkọ òun ò tiẹ̀ rí bí ẹ̀ṣẹ̀, ó kàn wò pé ṣé bọ̀rẹ́ làwọn méjèèjì, ó jẹ́ káwọn méjèèjì lè jíjọ máa ṣọ̀rẹ́ ara wọn lọ now.
Wọ́n lè cooperate.
After all, òun ò ṣe síta, ilé lòun ṣe sí. Bẹ́ẹ̀ dẹ̀ ni arábìnrin tó jẹ́ ìyàwó àkọ́kọ́ yìí wò pé ṣó jẹ́ kó jẹ́ ọ̀rẹ́ òun ló máa ṣe bẹ́ẹ̀ sí.
Ló máa ṣe bẹ́ẹ̀.
Eléyìí la ní kí ká mú wá fún èèyàn wa. Ẹ jọ̀ọ́.
Obìnrin ti bá ọ̀rọ̀ ẹ̀ débi pé ó fẹ́ pokùnso.
Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ sórí ìkànnì yìí, Àyámọ̀yé TV and Radio. Tẹ bá lọ, ẹ máa ra lórí YouTube, Facebook.
Àmọ̀ràn wo lẹ fẹ́ bá wa gba obìnrin yìí?
Kí ẹ jọ̀ọ́, kí ẹ gbà wá lámọ̀ràn nǹkan tárábìnrin yìí lè ṣe, torí ó ti fẹ́ parẹ́. Ọkọ kọ̀, kò wálé mọ́. Òun náà dẹ̀ ti bímọ méjì tí bí tó ṣẹ̀ṣẹ̀ fẹ́, oyún wà nínú ẹ̀ báyìí. Kí ni kárábìnrin, kí ni kó ṣe? Lórí ẹ̀bọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ tẹ́ lè pe bàbá ìfẹ́ sí lẹ́yìn ètò, tàbí tẹ́ bá ní àmọ̀ràn tàbí ẹni ohun tí ẹ fẹ́ bá wa sọ, 08133717258. Lẹ́ẹ̀kan sí, 08133717258. Ẹ lè pè mí, ẹ dẹ̀ lè WhatsApp mi lórí ẹ̀.
Èmi ìyá àfẹ́ ńkọ́ o, tẹ́ bá fẹ́ pè mí lórí ètò yìí fún àmọ̀ràn àbí ẹni ohunkóhun tẹ́ fẹ́ bá arábìnrin sọ, ẹ pè mí ìyá àfẹ́ sí orí 08035141932, 35141932. Nọ́mbà mi nìyẹn, èmi gangan ni máa gbé. Ẹ jẹ́ ká gba arábìnrin yìí ní àmọ̀ràn àti àwa tá a bá ní ohun tí a lè fi ràn án lọ́wọ́, torí ọ̀rọ̀ yìí ti gọ́ obìnrin yìí sí.
Ìmọ̀ràn. Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ètò Ìfẹ́dayọ̀, ètò ìdílé ni?
Láti tó ìdílé.
Láti tó ìdílé. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wá, báwo la ṣe lè tó?
Àmọ̀ràn tẹ́ bá lè
Torí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi tí mọ nǹkan tí mo fẹ́ sọ sí torí làákàyè mi ò fẹ́
Tó a ó máa retí àtẹ̀jíṣẹ́ ẹ̀yin èèyàn wa àti ìpè yín láti gba arábìnrin ní ìmọ̀ràn.
Ṣé ká ní kó kọ ọkọ ẹ̀ sílẹ̀ ni àbí ká ní kó má bọ́ rẹ̀ ṣe mọ́?
Ẹ̀mí kò ní tọwọ́ wa bọ́. Ah, gẹ́gẹ́ bí a ti sọ, àwa ò sí láti ní pé ká ya ìdílé, ṣùgbọ́n àmọ̀ràn tẹ̀yìn bá gbà wá látara bẹ́ẹ̀ náà làwa náà máa sọ fárábìnrin yìí láti bẹ̀ wọ́n ní tó bá kọ wájú sí ẹ, tó bá kẹ̀yìn sí ẹ, tó bá wá kù wọ nìkan ṣoṣo,
Ṣé ẹ mọ̀? Kò ṣeé sọ. Kò tá, kò tèrò ara ẹ̀ pa, ìwọ náà ni kò mọ ohun tó máa ṣe.
Ìdí nìyí ẹ oníyanṣe ọlọ́kà ṣe ohun ní ká jẹ ẹran kó pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òun fànà fún òjẹ́.
Ọ̀fà ọ̀nà fún ò bàjẹ́.
Lórí ètò Ìfẹ́dayọ̀, ṣókí báyìí náà lọ́bẹ̀ oge. Àwa nìyí, àwa ò wá láti ní pé ká kàn máa pariwo lásán.
Ohun tí a fẹ́ jẹ́ kẹ́yìn wa mọ̀ náà láti ṣàlàyé. Gbogbo àmọ̀ràn tẹ́ bá ní, àtẹ̀jíṣẹ́ ẹ̀tẹ̀ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ìyá àfẹ́ àbúrò ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá ìfẹ́ lẹ́ẹ̀kan sí 08133717258. A ó máa fi lè ṣèdágbére fún wa pé láyọ̀ báyìí tí a ríra lọ́sẹ̀ yìí náà la tún máa pàdé lọ́sẹ̀ tó ń bọ̀.
Láṣẹ
Ẹnì kankan wa a ò ní fi wá ṣàwátì. Orúkọ mi ò yí padà lẹ́ẹ̀kan sí, Adébáyọ̀ Ṣódìmú lórúkọ mi. Ó tún dọ̀sẹ̀ tó ń bọ̀. Ìyá àfẹ́, ẹ dágbére fún àwọn aráalé.
Èmi ni gbogbo àwọn èèyàn ń pè ní Yèyé Oge Federal, tí mò ń jẹ́ Abbas Jùmọ̀kẹ́. Tó bá máa dìhò yí ijọ́ 8 láṣẹ Èdùmàrè, ire, ayọ̀, ìdùnnú, àlàáfíà òun la máa fi pàdé lórí ètò yìí. Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Tábà lè lọ fẹ́, àyíbá tó jojú báyìí lọ, tábà lè lọ fẹ́ o, torí bí tí fẹ́ bá ń gbé lọ́bọ̀ lọ́hùn mi.
Kò tí ì